Bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan pé kò sí ẹ̀dá tó bá ń ba tọmọ lọ́mọ jẹ́, gbogbo ọmọ òní níláárí. Mi ò fi búbọ̀ dáhùn Wàsíù o. Gbogbo ọmọ tó bí pátápátá, èwo lẹ́rí tó yàn tó yanjú nu wọn? Ẹ lọ ti dín ìṣáná kí èso oògùn bọ̀tọ̀ àwọn obìnrin yẹn, olórí burúkú ayérayé ni wọ́n, àṣìírè ni wọ́n. Ẹ bá ń fi bọ̀dá àwọn Wàsíù lẹ̀ o. Wọ́n róko kúnlẹ̀ kan tó gbẹ̀ka sí o. Emmanuela ọ̀fọ́ lójú kò dín létí o. Obìnrin tó pẹ́ jù lè bọ̀dá àwọn Wàsíù ní Kausara Káwú ní Buckingham Palace láyé lọ́hùn, òun àti Jẹ́mílá. Jẹ́mílá gan move on, ó bá tiẹ̀ lọ. Jẹ́mílá ti wà nílé ọkọ. Bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan pé kò sí ẹ̀dá tó bá ń ba tọmọ lọ́mọ jẹ́, gbogbo ọmọ òní níláárí. Mi ò fi búbọ̀ dáhùn Wàsíù o. Gbogbo ọmọ tó bí pátápátá, èwo lẹ́rí tó yàn tó yanjú nu wọn? Ẹ lọ ti dín ìṣáná kí èso oògùn bọ̀tọ̀ àwọn obìnrin yẹn, olórí burúkú ayérayé ni wọ́n, àṣìírè ni wọ́n. Àìmọye èyí tó lè ó ti lè dóra yín lọ́ndà jì náà, ẹ ti lè dóra yín lọ́ndà. Kò sẹ́dá tó bá ń ba tọmọlọ́mọ jẹ́, bọ̀dá Wàsíù, ó kù yín, ó kọ lọ́wọ́n ọba. But èmi ò blame yín. Èmi ò ṣe kí ni mi blame yín o, torọ́ wọn ti rí yín bẹ́ẹ̀, wọ́n dẹ̀ wá bá yín, wọ́n ń fẹ́ yín. Kò sí ẹni tó bá ń ba tọmọlọ́mọ jẹ́ láyé yìí tí ò ní ṣàgbákò tiẹ̀. Mi ò support any one of those women because they are very stupid. Kò sẹ́ni tó mọ̀ ṣetán, but at the same time, òun láti jẹ́ kórìí ẹ pé pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Kò ṣe gbogbo èèyàn ló fẹ́ ni dénú. Ìwọ lè nífẹ̀ẹ́ nìyẹn, kẹ́niyẹn má nífẹ̀ẹ́. Ó fì sí bí ó fì sọ́hun ni. Ẹ ti mọ̀ pé kò lè bá àyàn gbé, kò lè bóbìnrin gbé. Kì í ṣòun nìkan ló ń ṣe o, tó jó lórin ni tí ẹ yọ síta o. Àìmọye wọn, wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ dáadáa tó máa ń fobìnrin, tó máa ń ṣobìnrin níṣekúṣe. Kì í ṣáà ṣe pé bọ̀dá Wàsíù ń gbowó lọ́wọ́ wọn. Ọlọ́run kẹ orówó tiẹ̀ ná, ó ń ṣiṣẹ́ owó ẹ̀. Bọ̀dá tó ń ṣiṣẹ́ dáadáa, ẹni tó ń ṣiṣẹ́ dáadáa ni bọ̀dá yẹn. So kí ni problem yín? Ẹ̀yin náà ń ṣiṣẹ́ ọwọ́ yín, ẹ̀ ń ríṣẹ́ ṣe. Bó bá jọ́kùnrin gidi kan ló wá bá wọn pé kán fẹ́ wọn bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ wọn. Ẹni torí kán lè kẹ́ fẹ́ jáde sáyé, kán lè mọ̀ pé ẹ fẹ́ celebrity. Ṣe ráyé yín? Ṣe ríbi tẹ bọ́rọ̀ ara yín dé? How many years ago tá a ṣèyàwó ń bí ẹ Abẹ́òkúta àti Ìjẹ̀bú? Ẹ jọ bó la fẹ́ fojú sí báyìí bá àwa àti wéríwérí. Bọ́dà Wàsíù, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ o, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀, ẹ̀rọ tàwọn ọmọ yín, ẹ̀rọ títí àwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀rọ tàwọn ọmọ yín. Kò dáa, kò dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ò dá. Ẹ̀rọ tàwọn ọmọ yín, because ẹ̀rọ tàwọn ọmọ yín. Ṣẹ́ ní gbogbo àwọn tó ń bímọ fún yín, àwọn gangan ni wọ́n ń ṣàgbà ló ń ṣèkà fún ayé aré wọn, torí wọ́n ní àbẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, á bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹwàá. Ta ló mọ ogun tó ń ja àwa tá a jẹ́ báyìí náà? Ta ló mọ ibi tó àwọn bàbá wa, bàbá ńlá wa tán ti fokó dáràn, tán ti dádàkúdà sílẹ̀ nínú ilé ayé? Bọ́lá ń ṣe kẹ́yìn tó, bọ̀dá àwọn àti bẹ́ẹ̀ ṣe wà òkè tó bẹ́ẹ̀ ṣe. Mi ò lè gbọ́ orin mi láyé mi, mi ìmọ̀ orin mi gbọ́ lẹ́yìn orin Wàsíù Àyìndé. Kò ní dùn létí mi ni orin bọ̀dá yẹn. Mo love ẹ̀ débi pé mi ì mọ ohun tó dé. Ọlọ́run kẹ́yìn tó bá ń wá ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ẹ̀yin ni, ẹ̀yin gangan lọ́lọ́run ṣe tiẹ̀ jù. Ẹ̀ wà náà wọ́n tọ́lọ́run gbáyé fún. Kò sẹ́ni tẹ́ lè bá jẹ, kò sẹ́ni tẹ́ lè bá mú. Bọ̀dá Wàsíù, ẹ̀yin wá ń ṣe àwọn ọmọ ọlọ́mọ níṣekúṣe, ẹ̀ẹ́dẹ̀ rántí pé bímọ. Kò nídìí ká sọ̀rọ̀ ó ní ẹ̀ ṣẹnu gángan aríbó ṣe ń lọ. Bọ̀tá nídìí àti fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ try kẹ́ change. Tẹ́ ẹ bá lè bá wọn gbé, ẹ fi wọ́n sáyè sínú ilé kan, kẹ́ fẹ́ wọn mọ́bẹ̀. Àìmọye olówó tí ò ń bóbìnrin gbé, àìmọye olówó tí kì í bóbìnrin gbé. Wọ́n ẹ fẹ́ wọn síbẹ̀ tẹ́ bá nífẹ̀ẹ́ wọn. Àìmọye tó níyàwó mẹ́wàá, tó níyàwó mẹ́wàá, tó dẹ̀ ń lọ bá wọn níkọ̀ọ̀kan. Ìmíì tó bá sún fúnra ẹ̀ ló máa lọ, kí ṣàṣepọ̀ kọ̀ ọ́ sílẹ̀.
Èwo ni ká múyàwó ní ọdún kan sọ́dún 2, ká jùlẹ̀ ká tó hè ni? Bọ́dá mi, kò dá bẹ́ẹ̀. Ìkàlẹ̀ ń ṣe yẹn, ẹ̀ ń bá yí ọkọ̀ wọn èèyàn jẹ́ ni. Kó bá tó bá tẹ̀wá jọ̀ yẹn nìyẹn gangan lẹ́ni burúkú, ayé ò ní rí tiwọn. Bọ̀ torí ọlá wípé ìwà tẹ́yìn tí ń wò ó ti di mọ́líkì mọ́líkì yámìdínì mọ́ yín lára, ayé anẹ́yìn lẹ̀ dá. Ọmọbìnrin yẹn lè má dá lóòótọ́, but at the same time, people will not see their own. Títí yín náà máa máa rí. Tẹ́ bá ní wọn, tẹ́ bá fẹ́ wọn, dandan kọ́ ni kẹjọ gbé. Ẹ fi wọ́n sí yàrá kan, ilé apartment kan, ẹ kọ́lé rẹpẹtẹ, bẹ́ẹ̀ kọ́lé rẹpẹtẹ, ẹ rent ilé fún wọn, kán wà ń bẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn, kán máa ṣe fàájì wọn. Ìyàwó lágbájá ni, ìyàwó tẹ̀mẹ̀dù ni, kò jù bẹ́ẹ̀ lọ. Abágbégbá ìlú lẹ́nìí, tó bá máa di lọ́la, ẹkún ọlọ́màjà tún sunkún. Tàbá gbégbá ìlú lẹ́nìí pé a ṣe ìyàwó, next tá a máa rí báyìí, orí òwe oríṣiríṣi bá dé ni. Ẹ ti sọ Manuela di wèrè sí Amẹ́ríkà. Bó ṣe ń wọ pátá ló ń wọ bum short, tó ń skèlè bí, tó ń skèlè bí kiri. Ẹ ti sọ Manuela di wèrè. Oúnjẹ ló sọ̀rọ̀ ẹ di wèrè because ó rẹ́ kóríkúlẹ̀ kó tó lọ bọ́ síbẹ̀. Títí náà nìyẹn, kò balance dọ́là, kò move on. Títí ò move on. Ẹ fẹ́ wọn sínú yàrá ibì kan, dandan kọ́ ni kẹ́ gbé bẹ̀. Láyé àtijọ́, àwọn bàbá yẹn máa nílé odindi kan, ìyàwó ló kún bẹ̀. Àríṣekọ́lá Àlàó nìyẹn, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn. May so rest in peace. Ẹ lówó tó nà ó, ẹ gbajúmọ̀ tó nà ó, but at the same time, gbogbo àwọn ìyàwó ẹ̀ ló ń gbénu ilé ń bẹ̀. Bàbá Ọ̀yọ́, ọba Ọ̀yọ́, ẹ mọyì ìyàwó tó fẹ́ títí tí tó fẹ́ bá dírẹ́, ó fẹ́ ná, ó fẹ́ dá mi, ó fi wọ́n sáàyè wọn ni. Ìgbà tí bàbá, ìgbà tó tún tó sọ àwọn ọmọ fúnra wọn kọ́nà tó fò gànà náà sá lọ. Ṣé bàbá yẹn ló kọ̀ wọ́n? Bàbá kọ́ ló kọ̀ wọ́n náà. Bàbá yẹn kọ́ ló kọ̀ wọ́n. Àwọn ọmọ yẹn gan-an tún bú wọn, bú bàbá. Ta ló mọ̀ bóyá bàbá gan ni ò dá? Because ibì kan ò lè gbèyàn kíyàn sọ pé òun fẹ́ fi bẹ̀ sílẹ̀. Ẹ fi wọ́n sáàyè wọn, ẹ jẹ́ kán wà níbi tó yẹ kán wà, kóníkálukú wà láàyè ẹ̀. Bẹ́ẹ̀ bá tẹ̀ bá lè stand obìnrin, tẹ̀ lè bóbìnrin gbé, because wọ́n ní ẹni tó bá ti jẹ́ kinní kan tí ò lè ṣíwọ́ lólè, ó ń lọ́rọ́ yín. Bend down sí náà, ẹ ṣàfẹ́ bend down ṣáá ni, ẹ fẹ́ wo ohun tó wà lábẹ́ ṣòkòtò yẹn. Kò sí wàhálà, bẹ́ẹ̀ ṣe yan tiyín nìyẹn. Ó wà understandable. You can do whatever you like for yourself. Ẹ ń ṣe ọmọ kékeré, grandpa, great grandpa nìyín. Kọ́ wà láàyè wọn, tó bá wà ń bẹ̀, oníkálukú, ẹni tó bá sú, tó bá wá kẹrù ẹgbẹ́ wá gbà, ó fi òun ló fi Wàsíù lẹ̀. Come on, man, kò yẹ kó rí báyìí. Eléyìí ti ń pọ̀ jù, ó ti ń bọ́ sí nǹkan míì, nǹkan míì náà máa pè fún yín. Going to 70 years tẹ́ pera yín, ẹ rántí ọjọ́ alẹ́, kẹ́ má di bàbá lẹ́ńkùlé. Ẹ rántí ọjọ́ alẹ́, bọ̀dá Wàsíù. Eléyìí ti pọ̀ jù, eléyìí pọ̀ jù. Èmi ò bá yín, mi bú yín o, mi ò dẹ̀ blame yín o. Níwájú Ọlọ́run àtèèyàn, mi blame yín. Àwọn tó ń fẹ́ yín ni mo blame, àwọn tó ń fẹ́ yín ni mo blame, because o gbọ́ kinní kan lélẹ́yìn sìn wọn lọ́lọ́yìnbó ní once bitten twice shy. Orí nǹkan tẹ́lẹ̀ ṣe, o tún sọ pé bẹ́ẹ̀ ló fẹ́ lọ. Ẹ so ohun tó bá tójú wọn bá rí ń bẹ̀ kan fara mọ́, but èmi kàn fún yín ní advice eléyìí ni pé kẹjọ, torí Ọlọ́run, bọ̀dá Wàsíù, ẹ jọ, ojú ń tì wá, ẹni lójú lójú ń tì. A lè má jẹ́ bí yín, but àwa fans yín lélẹ̀. I'm one of your best fans because I love you so much. I love you. Mo love yín pa. Kò sí orin yín tí ò ń dùn létí mi. Máa kọ orin yín láti A to Z, láti A, láti tala tala etí, máa kọ láti A to Z tí mi ní tẹnu mi ò ní nínú ẹ̀.